Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó máa ń ṣe, tẹ bá rántí nígbà táwọn èèyàn ń ṣe ìwé European, bàtà ṣì wà ní pàtí ṣe Brexit, ṣì wà ní Europe, tẹ bá rántí, a lot of people tó ń wọlé illegally bẹ́yẹn, wọ́n lọ fẹ́ European. Ṣe rírò yẹn ń gbà yẹn kò affect marriage àwọn European. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbà yẹn, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wọlé tí kò sí proof bó ṣe wọlé, wọ́n lọ fẹ́ àwọn European yẹn, wọ́n fi gbàwé kí ọ̀nà ọbẹ̀ yẹn tó di. Thousands of people gbàwé wọn lórí system yẹn.
Bẹ́ẹ̀ni, European European law, marriage law, bẹ́ẹ̀ni.
Àwọn tó wọlé pẹ̀lú visa. Exactly, but wọ́n ti cancel yẹn. This probability ẹni tí Pastor Tobi fẹ́, tẹ bá rí wọ́n ṣe describe ẹ̀, wọ́n ní British, meaning ẹni yẹn ò kì í ṣe European gbà tó fẹ́. The easiest way could have been nǹkan tẹ́ni yẹn sọ pé kó padà lọ sílé, kó lọ fẹ́ ìyàwó yẹn ní Nàìjíríà, kí ìyàwó yẹn wá file fún wọn, kó ṣẹ̀ṣẹ̀ wá padà wálé. But there is probability pé ìgbà yẹn náà, bẹ́ẹ̀ gbà tó ń ṣe marriage wọn, tó fẹ́ ṣe ìwé yẹn bíjè, probability ti wà kí àwọn kọ́lọ́fì kan ti wà nílẹ̀ lẹ̀. That's why I said Pastor Tobi is a very intelligent man. He has probably, I don't know, ó ní lawyer àti tiẹ̀ náà. Have you seen the kind of calibers of people tó mọ̀? They will have advised him, but probability wà pé tó máa lọ sílé gbà yẹn náà, wọ́n ní jẹ́ kó wọlé padà. Ló ṣe takú tí ò padà sí Nàìjíríà.
So
tó bá pẹ́ lọ fẹ́yàwó yẹn láti Nàìjíríà náà, wọ́n sì ní wọ́n sì this is, we are talking about British now, BJ. N tó bá mú wọn tó sọ pé Alfayad kò lè gbàgbé àwọn kò gbàsẹ̀. Do you know how many Israelis náà tó jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún? Do you know how many Nigerians wọ́n ní business wọn lówó tó jẹ́ pé one thing or the other? Ṣé mo pé oníkálukú ló ní story ẹ̀, oníkálukú ló mọ ohun tó ti ṣe? We don't know. A kò máa gbọ́ pé lápẹ́ àwọn gbé lọ sí tàmẹ̀dù, báwo ti padà sí Nàìjíríà. There are so many socialites tó wà Nàìjíríà tó ń lè padà wọ̀lú yìí náà. Ṣẹ́yìn fẹ́ mọ nǹkan reason ṣe wà ń bẹ̀ ní báwọn ìyàwó wọn wà ń bì? Ṣé ẹ̀ mọ̀ wọn ni? Ẹ̀ máa wọ́n máa mọ
Mo àmọ́ mọ̀ wọ́n dáadáa dáadáa.
Àkànlè máa dárúkọ wọn lórí page yìí ni now. Á pé your name shame wọn. They are all in Nigeria, their wives are here, and ìkọ́nú wọn ti wà tó pé ìyàwó ẹ̀ tiẹ̀ popular gan, tó tíyàwó ẹ̀ popular, tó jẹ́ pé hairdresser tó ní business, established business, tọkọ òde torí ẹ̀ padà wá lù. Kò sí nǹkan tó lè mọ̀ ṣe.
So let's assume pé aunty mi ká ní Pastor Tobi lọ́nsìn tẹ́mi mọ̀ pé wọ́n ní deport ẹ̀, even if he wants to go, he will go voluntarily.
No, He will probably go voluntarily now. Wọ́n gbé lọ sí deportation camp now. Ṣé wọ́n máa fún ní time? Gbogbo tribunal yìí náà, tó bá ti dé, wọ́n máa fún ní time now. Wọ́n lè fún ní, I don't know how long they give him. They might give him the time to say within this limit.
Ó gbọ́dọ̀ kúrò ní. Bẹ́ẹ̀ni.
Ẹ wò, so within that time, tó bá ṣàpìlẹ̀, tó àpìlẹ̀ bá wọlé, ó tún ti extend ẹ̀ nìyẹn. Ṣebí nǹkan tó bá débi tribunal ẹ mọ́jọ́ tó ti ṣẹ́yìn ẹ bá rí fàkóso bí ẹ lọ wo gbogbo fídíò ṣẹ́yìn rí kó lọ sí Amẹ́ríkà, ẹ rí ní Europe, ẹ rí ní Nàìjíríà ni. Pàtí Davido ṣe yàwó ṣó wá bẹ̀ ni. Ìyẹn lè ti máa mọ̀ pé àwọn kìíní ti wà ńlẹ̀ ti pẹ́ now. No be new thing na. We just dey, everybody is just saying, yeah.
Ok, aunty, ẹnìkan béèrè pé ṣé ó lè lọ sí lẹ́sìn kó lọ ṣe proper court wedding pẹ̀lú ìyàwó ẹ̀, kó file paper ẹ̀? That is the problem. Even tó bá file, aunty mi, ó dàbọ̀ máa ń tó 10 years kan tó.
Exactly. Tọ́ bá deport yàn, tọ́ bá sọ pé kinní kan ṣe kinní kan, ó depend, rules yẹn náà tún yàtọ̀ pé wọ́n deport yàn, wọ́n gbéyàn lọlé, gbogbo ẹ̀ náà ló ní different category. Nsìn tó bá fún ní time pé kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí, tó bá meet time yẹn tó lọlé fún ara ẹ̀, ó depend lórí nǹkan tó bá pé bó ṣe mọ̀ pé outcome yẹn sì kò sẹ́ni tó rí lẹ́tà tán fún nǹkan tí reporter kọ síta láàárẹ̀. Tako bí a deportation náà classify ẹ̀ sí, he will not be able to do a lot within a time, ó lè jẹ́ 10 years. Tó yẹ pé ó tún depend, ṣe pé deportation náà tún ní different category.
Ṣé pé mi wọ́n lè ní kó má wọlé mọ́?
Within such period, wọ́n lè sọ pé 10 years, ó depend lórí category tó máa fi gbé lọlé. Ẹ get.
But aunty mi, bó ṣe ní problem yìí sìn, ṣó lè lọ sí Amẹ́ríkà, ó lè lọ sí ọ̀dà ìlú òyìnbó?
Ẹ no, daddy wa sọ ó mi rí ẹ tí mo sọ pé àwọn expert nìyẹn.
Ah, uncle mi, ah, mi fẹ́ disturb ẹ̀ tó yọ pé.
Ẹ mọ̀ pé tó bá ti ẹ mọ̀ pé gbogbo kìíní gbogbo system. Yeah, he has to declare it, ṣe ti gbọ́. Tó bá fẹ́ lọ apply, tó lè mọ̀ sọ fún yín pé tẹ bá wo máà nìyẹn, máa ti mọ̀ wípé kìíní yìí ti ń lọ tipẹ́tipẹ́. Ẹ Ẹ lọ sọ fún mi lórí page ẹjọ́ tẹ rí ní Europe àbí tẹ rí outside the UK. Ìyẹn láti máa mọ̀ pé kò ń ṣèṣì. No be today. This thing don dey happen for a long time. Na just because now wey everybody dey carry the story. So tó wá lóun fẹ́ lọ sí American Embassy, ordinary, ẹ jẹ́ kí bí àwọn within Africa ṣá, tó ti gba visa tí Nigerian passport gbèdé adébẹ̀, ordinary Morocco mbẹ̀yẹn, tó bá fẹ́ wọlé as Nigerian passport, wọ́n á ṣe sọ pé kí o ṣe kí anyway, ó láti declare pé òun gbé sọ́sọ́ àbí pé wọ́n deport òun, because àwọn sọ́ọ̀sì pọ́n fẹ́ deport ẹ̀, kò bí nǹkan máa gbé, wọ́n máa gbé physically o, sọ pé voluntary wà.
Voluntary wa, wọ́n máa ní kó lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n máa sọ.
O lè fún ara ẹ̀ ra ticket ẹ̀ kó máa lọ.
Kó máa lọ.
Wọ́n lè di pé time yẹn ti lapse. Orú òun náà ṣe pé inú ilé ẹ̀ ló wà tó ti ṣe fídíò. That's why I said wọ́n máa ti fún ní time frame. They can say 3 months, they can say 4 months, they can say, I don't know how long tán fún. That's why I say that half of the story we do not know, because he is not telling his story. The only thing he said that tí mo dì mú bẹ̀ ni wípé tọ́ba ní kéèyàn kúrò níbì kan àbí something like that, ṣe bíbí
Tó bá ibì kan nìyẹn máa lọ, ibẹ̀ lèmi náà ti mọ̀ pé wọ́n ti ní kó máa lọ, bẹ́ẹ̀ ni.
Yes, and ibi táwọn rẹ̀ ti the story is tẹ́ bá wo UK, not even blog, we are talking about mainstream newspaper that have been carrying. BBC Panorama ló ṣe case ẹ̀ now, and ṣé BBC yóò yẹ kí Pastor Tobi ó lè sue BBC now?
Kò sùn wọn.
But they only, yeah, exactly. Ó ṣe, wọ́n ṣe investigation ẹ̀mọ Panorama now. They go on that G. Kò sẹ́ni tí ò mọ Panorama ní UK.
Kí ni investigation yẹn wà about ń gbà yẹn mà? Ẹ jọ máa for the.
It's about the church. It's about, ah, it's a long story. It's about the church, and there were lots of allegations. They were all allegations allegedly ni. So kẹ́yìn náà yà máa sọ bẹ́ẹ̀ lórí page. It's allegedly that certain things happen within the church. So the first thing they were talking about, àwọn ọmọ church yẹn gangan gangan ni wọ́n ẹ mọ̀ àwọn whistle blow that something like this has been happening in our church. Ṣe yé yín that fraudulent act ń ṣẹlẹ̀? Àwọn ṣe mọ̀ pé àwọn church, ṣe mọ̀ pé the foundation of that church, BJ, is a more of like a rehabilitation center ló fi ṣe. The idea of the church is a very good idea, seriously, because what he was doing then, they were targeting àwọn youth tí wọ́n ní issues, the gang, as in àwọn youth tó ń ṣe gang, tó ń ṣe cultism, àwọn tó ti lọ sí prison, tó ti jáde.
Bẹ́ẹ̀ ni mà.
Ó máa rehabilitate wọn, tó ṣe iṣẹ́ get wọ́n wá sí church yẹn, òun accept wọn, wọ́n á retrain wọn, wọ́n á support wọn, wọ́n á fi wọ́n sí different program, àwọn tó wà on drugs, àwọn tó ń gúnbẹ, tó ń gún bujo ní gbogbo South East yẹn. So it was actually focusing on that. It's a very good idea. But what BBC Panorama saw then, there were few allegations. The first, they were talking about financial misconduct, no, that he was using these kids. These kids were being used to fund the church. They said some of them, they were creating limited liability companies. They were one long by loan, and the loan was being used to fund the lifestyle of the pastors. To the point where they said, allegedly, they said some of the church members were selling their blood. Wọ́n lọ ṣe blood donor. Wọ́n lọ fi wọ́n máa gbowó, wọ́n wá sí church. Ṣé o pa àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa ní rare blood type, blood group, tó jẹ́ pé àwọn ní O negative and all that yẹn, tó jẹ́ wípé there are places where they go, wọ́n á lọ ṣe blood donation, wọ́n á gbowó. I'm not saying that was what happened, but a lot of people do that within the UK. Although then giving the money to the church is what they were very concerned about. So Panorama, BBC gangan de ló gbé tó ṣe investigation yẹn gbà yẹn, but wọ́n wá ti church yẹn, but he was not prosecuted as a person. So pé church, charity ní church, wọ́n register church as a charity organization. So meaning charity organization yẹn, Charity Commission ló máa investigate on Scotland Yard. Scotland Yard was calling to the church. They did a lot of investigation. Few of his pastor, actually, there was a lady, I'm not going to mention the lady's name, one of the top pastors, Ujobere Gongon, you already face at that time. But they were not able to prosecute Pastor Tobi as an individual. That's what I said to you. Church is an entity on its own. It's a charity organization. Pastor Tobi then is a pastor. But it doesn't mean that whatever happens within that organization, loopholes ni. I'm not saying it's right, but it's about being, I don't know. A lot of churches do that, not even here in the UK alone, even in Nigeria. How many pastors in Nigeria know who are private jets?
Sọ pé Charity Commission tó wà ní UK wà Nigeria, do you know how many of their pastors would have been named and shamed? So that's my own opinion about it, to say, you know what, that's what happened. But tẹ́ pé UK bá rí criminal lọ́wọ́ ẹ̀, he would have been jailed, and there's no record anywhere on the internet that this man was jailed. Hello?
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, mi fẹ́ interpret.
Sí record anywhere that wọ́n prosecute ẹ̀. No, they investigated the church, they closed the church. Charity Commission, wọ́n gbé Scotland Yard lọ síbẹ̀. Àwọn tí wọ́n mú, wọ́n name wọn. But he as a person, as an individual, as Tobi Adegboyega or whatever his name is, kò sí court tó sọ wípé àwọn charge àbáwọn sọ pé kó lọ sí prison. No, kò sí record anywhere. Ẹ lè Google ẹ, kẹ́ search ẹ, ẹ kò máa rí pé wọ́n gbé church yẹn, orúkọ ẹ̀, òun ni pastor. There are so many lórí YouTube. A particular person got a really ṣe so much investigation tí mo ti ẹ̀ gbé defend yẹn, but you will not see it anywhere. So meaning there were no enough evidence to prosecute him. It doesn't mean he's innocent though.
So aunty mi, kí ló wá dé tí past ẹ wá on tẹ̀sìn? Is it because of his flamboyancy, flamboyant life?
I believe that BJ, you're very intelligent. Honestly, my own, Sherry, gbogbo wa entitled to our own opinion. I believe that his lifestyle is part of his problem. You know the way UK government now, wọ́n lè fi 20 years ṣọ́ ẹ̀. Wọ́n lè fi 100 years máa tẹ̀lé yàn. Wọ́n wá ṣọ́ ẹ títí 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 tí wọ́n ò rí anything láti sọ pé kàn fi criminalize ẹ̀. Your lifestyle, they will question it, they will query it. And that's exactly what they said there, that they believe that 1.8 kìíní kan million tó ń sọ yẹn pounds. They said there's no transparency, there was no accountability, and they did mention his lifestyle. So lifestyle includes all the party, flashy parties that he's doing. And àwọn Nigerians, but àwọn tó kó bá máa nìyẹn. I'm sorry to say.
That is it.
Because
That ẹ̀yin ò ẹ tẹ́ bá ti kúrò lórí chat tó ìmọ̀ pẹ́ nífẹ̀ẹ́ kí n dá ọkọ mi tẹ́wà, tẹ́ bá ti kúrò, èmi tẹ̀ fẹ́ analyse Nàìjíríà sí pẹ̀lú àwọn tó gbé máa yìí síta.
Ẹ jọ fún mi ní 2 minutes, máa fi yín sílẹ̀ kẹ́ finish ibẹ̀ yẹn. My own take is, if that guy, that's why I said, do you know how many pastors even within this UK? Pastor kan tá a mọ̀ dáadáa tó popular before man yìí, mi ì fẹ́ dárúkọ ẹni yẹn náà, ẹ̀mẹ́ni tí mò ń sọ yìí, tó ní a very big church nílùú yìí.
Mọ̀mọ́.
Nígbà tó bẹ̀rẹ̀, nígbà táwọn tax ìlú yìí kan bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ẹni yẹn ti wà Nigerian sí, ó ní estate towards Ẹ̀pẹ́. You need to go and see his estate tó ní síbẹ̀.
Mọ̀mọ́.
Nígbà tí wà láwọn fẹ́ pọ̀.
KICC ni KICC.
Exactly.
Àṣemọlọ́wọ́.
Kí ni pastor yẹn ṣe?
Ó lọ sí Èkó quietly ni.
Exactly. So we are now using, Emma, get me wrong o, I am not supporting Tobi Adegboyega that he did right. No. I'm saying that his lifestyle ló pẹ̀lú wàhálà tó wà
And him mingling with Nigerians.
Certain people.
Abánidá bábánidébẹ̀ ni wọ́n.
Exactly, because they will come, ọmọ máa bẹ̀rẹ̀ sí ní máa hype ẹ̀, máa hail ẹ̀, máa gbé sórí Instagram, and they, ẹ̀yin náà mọ bí ìlú ìṣèré, even America pàápàá. Ẹ wo story Hushpuppi, kí ló gbé débi tó dé yẹn?
Nàìjíríà ló gbé débẹ̀, Hushpuppi náà.
Exactly. We ah sọ pé fraud dá o. I will never be in support of social fraud. I'm just saying that there are thousands of people that do exactly what Tobi Adegboyega does. American, go and look at them. All these American pastors, they all it's the same gimmicks, it's the same method. Ní gbogbo wọn lò, all these flamboyant pastors. But unfortunately for him, òun tó ti mọ̀ wípé ẹsẹ̀ mi ò tí ì dúró ní UK.
Tó yìí ń lọ through tribunal and everything, bẹ́ẹ̀ ni.
Ẹ ti gẹ́ tó ṣe ń lọ tí ìwé wà lómọ ọ́fíìsì lẹ́yìn tó ń da padà fún ẹ lọ́la bí àwọn wọ́n yẹ náà kọ́kọ́ fún fọ́dún 5 náà tó fi ń waste time ẹ̀, wọ́n á ti mọ̀ pé ìwé ìfẹ́ ní kọ̀lọ̀fín. He could have stayed, ẹ mọ̀, kó gbórí ẹ̀ sílẹ̀, level headed, kó mọ̀ nǹkan tó ń lé. That's why I said to you that the purpose of his church, tẹ́ bá really kà á, tẹ́ bá wo mission wọn, tẹ́ bá rí iṣẹ́ tó ń ṣe, it's a very good idea which you cannot really find a lot of Nigerians doing. A lot of Nigerian churches don't really do that. So ó really ṣe àwọn nǹkan yẹn, he's one of the pace setters that what he did with those youths. But ibi tí but ti wọ̀ náà nìyẹn, that lifestyle, that flamboyant lifestyle. And the same thing, BJ, ló máa ń ṣẹlẹ̀ sí a lot of socialites níbí báyìí. Once they make small money like this, everybody needs to know them. And ìwọ ti dẹ̀ mọ̀ pé o ní skeleton tí kò dẹ̀ ń wú ẹ níran pé níbo ló ti rówó tó náà yìí? Where did you get this money? Ogun Lamborghini lé ní, ogun Ferrari lọ́la.
They will investigate you. Ìwé ò wá níwèé ni wọ́n wá dúró díẹ̀ ló ọ́fíìsì, wọ́n máa dúró díẹ̀ bẹ́ẹ̀. Tí àsìkò yẹn bá tó, they will use their rules. A sọ wípé exceptional náà máa ń fáwọn èèyàn, wọ́n lè fún yàn lẹ́ exception lórí rule kan, pé rule yìí lélẹ́yìn sìn pé òkè o láti gbé lu ọdún 6 kó tó lélẹ̀. Èèyàn 20 lè gba application wọlé lórí rule yẹn, pé jẹ́ pé èèyàn kan náà wà fún. Wọ́n lè sọ pé ẹ̀yin gbogbo èyí tó kù wọ́n fún yín. Kọ́ lè sọ pé ẹni tó gbé ẹni táwọn fún yẹn, reason táwọn ṣe fún lélẹ̀. Ìyẹn ò mean pé wọ́n láti fún ẹ náà, wọ́n láti fún ẹ torí reason yẹn náà. No, rules are rules. So wọ́n dúró de Pastor Tobi ni, in my own opinion, personal opinion, wọ́n dúró de ni lórí immigration yẹn because there are circumstances. Ẹ̀rọ àwọn hòtẹ́ẹ̀lì tó máa ń lọ, ẹ̀rí gbogbo bó ṣe ń pariwo, àwọn gbogbo náà àìpẹ́.
Àwọn ni.
Bloggers are not helping him. And I believe, BJ, last thing kí n máa lọ kí n fi lẹ̀, mo believe pé àwọn socialite tó wà Nàìjíríà, wọn ò mọ immigration status Pastor Tobi.
No, wọn mọ̀, wọn ò bẹ oníwèé ni.
I don't think they know.
Kò ní sọ fẹ́yàn kankan.
I don't think he told them. Gbogbo àwọn tó súnmọ́ tẹ́ ẹ̀ rí, gbogbo àwọn popular musician, gbogbo àwọn popular bloggers tó lọ ń ba tó ń gbé síta yẹn, I don't think that man, tó bá tẹ̀ sọ fún wọn, á jẹ́ pé bí a recently tó yẹ pé àwọn event kan wà tí ò lè lọ, ó kàn lè sọ pé ìwé wọn wà lóhùn office now. Ṣe get?
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn yẹn, wọ́n dẹ̀ lè má take time wọn, àfàwọn tó close mọ́ nínú wọn, but every one of them, torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni. So they overexposed him.
Ó ti pọ̀ jù.
And he himself
Òun náà tún wá, ó wà carried away, àǹtí mi. He was carried away. Because àǹtí, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu, mo ní 2, 3 years ago, mi ìmọ̀ Tóbi.
Of course.
Ó lọ sí club nígbà yẹn 3 years ago, ó ná bundle pounds, ó ná fún Davido.
Of course now.
Blog wa gbé immediately, àwọn Nigerians bẹ̀rẹ̀ sí ní follow ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí, God bless you, bẹ́ẹ̀ mi ṣe follow ẹ̀ tí mo mọ̀ nìyẹn.
Ṣe wá rí story Panorama ti BBC yẹn? Story yẹn ti wà before that time. Ṣe rí event yẹn, BJ, òun ló gbé story yẹn jáde.
Bẹ́ẹ̀ ni, owó tó ná club yẹn, báwọn èèyàn ṣe lọ tún story yẹn again jáde nìyẹn.
Exactly. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé story tí mo sọ pé Panorama ṣe investigation, BBC ṣe investigation yẹn. Wọ́n ti ṣe investigation yẹn before that event tẹ̀sán yẹn. Ṣé ní the moment event ṣe táwọn onítàlẹ́ lè pastor ni, ah, wọ́n wá gbé story yẹn, gbogbo blog UK gan ló gbé. That is when they started monitoring him more. As at that time, Jerry, I'm very sure that case immigration ẹ̀ ti wà nílẹ̀. That's why I said to you that kó tó dé tribunal tó lọ nílé tó lọ yìí, case yẹn á ti probably tó 4, 5 years. Because last resort ní tribunal yẹn. Ṣe get? Tribunal ṣe nǹkan tó yàn máa lọ lọ́la.
Bẹ́ẹ̀ni ma.
Ìwé ẹ̀ wọ́n lè lọ, ó sì kọ́kọ́ dìímú for bí 2 years, wọ́n ti kọ́kọ́ bá fà kó fa tọmọ, kó fa tìyàwó, kó fa ti marriage, kó fa gbogbo ẹ̀ kó tó wá gbé lọ.
Bẹ́ẹ̀ni ma.
So àwọn yẹn ò help ẹ̀, but lesson learned, like you said, I think it's just to create the awareness about we Nigerians as them see me, notice me or die, tá máa ń ṣe.
Bẹ́ẹ̀ni ma.
A lot of time it's counterproductive fún wa, seriously, because if you're still waiting for your ìwé, or you're still waiting, or you work, there are certain places that you will work, there are certain business that you will do, there are certain things that you're expecting from British government that the last thing you want to do is to live that kind of a lifestyle. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Òun nìkan kọ́ ló ń ṣe. Àwọn pastors, American pastors, they live like that, tó máa ní private jet ní gbogbo ẹ̀ o. Don't get me wrong. But òun, circumstances tó bá rẹ̀ yẹn, I, in my own opinion, he should not have been living like that.
Bẹ́ẹ̀ni ma.
Because ibi tí ọ̀rọ̀ owó yẹn ti wọ̀ nìyẹn pé 1.8 million yìí tó sọ pé wọ́n wá ní church yẹn yìí, níbo ló lọ? Tó ti yé yín? Níbo lówó yẹn lọ? You cannot account for it, and you're living this lifestyle and you're a pastor. Ìwé mélòó ló ta? Kíní mélòó ló ń ṣe? And Pastor Tobi, to be fair, cryptocurrency ló ń ṣe. I don't know whether people know. Yes, that's what he does. He's into crypto. So, and they see lots of money. I'm not saying pé kò ẹ̀bẹ̀ mi sọ pé kò gbowó lọ́wọ́ àwọn èèyàn. It's not for me to judge. I'm just saying that if you really know him very well, he's a very intelligent business guy. He does crypto, and it's so much, so a lot of money is into crypto. So apart from borrow church or no church, it's just unfortunate that it's lifestyle to choose yẹn ló wá haunt ẹ̀.
Ó haunt ẹ̀, ó haunt ẹ̀ gidi gan ni, ó haunt ẹ̀.
Ó haunt ẹ̀ gan. It's just
And àwọn àgbákò tó kó mọ́ra, àgbákò ní Nigerians. Ibi tó bá ti rí pọ́njẹ́ wà lọ́mọ máa tẹ̀lé yín.
Ní ẹ̀rí bóyá máa ń fún wọn lówó ni. I want you see the way the guy give them money. Wọ́n á máa hype ẹ̀. Kókò tẹ̀ tó blogger oní ring light. Wọ́n á máa hype.
Kí tiẹ̀ ló mú gbogbo nǹkan tó yẹ pé tó bá ti dé London, ilé ẹ̀ lọ lọ, ilé ẹ̀ lọ lọ. Ẹ́ many of them dà lẹ́nu ìsìn. Ọmọ sá lọ ní ìgídá ẹyẹ fò ní, come and ask me.
Gídá o.
Ìgídá ẹyẹ fò ní.
Blog tó kọ́kọ́ gbé síta, ẹ lọ wo blog yẹn. Ṣé ẹ̀mí ló ní blog yẹn ti hype ẹ̀?
Tó ti gbé fídíò, ṣe bí blog yẹn gbé fídíò.
Ṣe bọ́n ló gbé fídíò Davido tó fi ná pounds? Ìgbà tó máa gbé sí wọn náà fẹ́ deport ẹ̀, ṣọ́ fẹ́ deport ẹ̀ ni?
No.
That is Nigerians for you.
Wọn ò fẹ́ dì, ṣe bí inú ilé ẹ̀ ló ti ṣe fídíò.
Ẹ̀kọ́ là ń fi gbogbo kinní ìkọ́ra wa o.
Ẹ wọn láwọn fẹ́ deport ẹ̀, deportation camp èyí náà mọ̀ náà máa gbé lọ náà.
Èmi ṣé gbà tó fẹ́ deport, deportation camp lọ gbé mi lọ́nà o. Àwọn illiterate bíi star blog lọ́mọ máa sọ nonsense ṣe pé ló bukú ní gbogbo wọn, wọn ò kọjá Nàìjíríà náà.
Wọ́n máa gbé lọ́nà láti ibi tribunal yẹn náà máa ti gbé sẹ́yìn Black Maria. Wọ́n máa ti gbé sí mọ́tò ọlọ́pàá, wọ́n á lọ gbé sí ibi immigration camp. From there, àwọn ẹbí ẹ̀ máa kówé wá fún ni. But no, I don't think that is his case. His case is okay.
He will go and he will go voluntarily and Ọlọ́run nìkan ló lè ṣàánú ẹ̀ bó ṣe wà yẹn. Ọlọ́run nìkan, because it's a pity, it's a pity. Mi ní parọ́.
Àwọn will learn. I think you said it. We have to learn as Nigerians. Honestly, our lifestyle. A lot of them, like you said, my 50 people. The lifestyle wọn ló gbé wọn dé Nàìjíríà.
Lifestyle wọn ni náà. Sátìrà man, nǹkan tó gbé dé kò lè ní nìyẹn. Sátìrà man, ọmọ Sàlàwẹ̀, òun náà níwèé lọ́sẹ̀ ní kó máa lọlé.
Ìyàwó ẹ̀ is very ẹ wo ìyàwó ẹ̀ now. Ìyàwó ẹ̀, she has a very good business.
Monica níṣẹ́ náà, ṣé Monica British ni Monica náà, but Sátìrà man had to go back home.
Yes. A lot of people, nǹkan tó fi sọ pé kò ṣe Tóbi nìkan ló ti ṣẹlẹ̀ sí. It has happened to
But nǹkan títí Tóbi ṣe wà obviously báyìí pé is flamboyant life. Then Nigerians, they can hype. Ṣé ní Daddy Freeze? Daddy Freeze pẹ̀lẹ́ tó kó bá Pastor Tobi. Daddy Freeze yamayama yẹ oní ring light sọnù.
Sílẹ̀. Ṣé mo that part of it.
Wàá máa pe aago Pastor Tobi fún ẹ lágbo yìí. Pastor Tobi, kí ló máa ń ṣe ẹ̀yin Nigerians náà? Olórí burúkú elébi dẹ̀ ní gbogbo wọn. Ibi tó ti ń jẹ lọ́mọ̀. Pastor Tobi sì tó bá gbé délé, àǹtí mi, owó tó bá kó lọ tó bá gbà tán lọ́wọ́ ẹ̀, wọn ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀.
Má gbà ọ́.
Ẹ lọ bèrè lọ́wọ́ ìyá Àjàyí, ìyá àdúrà.
Ìyá Àjàyí, ìyá oníyà ẹ̀rọ tó kó.
Ìyá yẹn, gbogbo owó tó kọ́ lọlé, wọ́n fẹ́ gbà tán. Ṣó ń ṣe charity mọ̀ sí? Ṣó gbowó fún ọmọ mi tó bá jẹ irun Nàìjíríà? Àbí àǹtí ẹ̀ máa lọ torí mo ti fẹ́ change gbogbo ẹ̀ sí. Ẹ thank you, gbogbo ẹ sọ bọ́ mi sọ thank you. Àti ìmọ̀ gbé yín wá o, because as a doctor, I need àwọn kọ̀ọ̀kan tàbí tí fẹ́ gbé yín wá fún. Thank you for always being there for me. My love to my uncle. Mo mọ̀ pé uncle gangan ló yẹ kí n gbé wá síbí báyìí torí àwọn gan ni immigration, ṣùgbọ́n màá fi uncle lẹ̀ torí uncle ò fẹ́ wà láǹtí wọn. Then uncle ṣe máa sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ ní àmì gbọ́ nǹkan tó ń sọ. Ẹ bá mi kí uncle mi o. Thank you, ma. God bless you, ma. Yes, ma. Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká wá fàájà ká lọ sí violence nsìn. Mo ti ń ṣọmọ dáadáa látàárọ̀. Ṣé ẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ mi ní gbogbo information tí mo wá fún yín? Òun ló wá fẹ́ gbé mi wá sọ̀rọ̀ ẹ̀ lálẹ́ yìí. Ṣé ń gbọ́ mi? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí Pásítọ̀ Tóbi? Kò sẹ́ni tí ò tí ì ṣẹlẹ̀ sí. Kò sí nǹkan tó jó òrìrì. Many many àwọn tó wà ní London, tẹ́ bá gbọ́ Big Boys of London, gbogbo àwọn tí Wàsíù ti kìkìkìkìkìkì tó rí bá ti ṣe, gbogbo wọn ló ti ṣe, ló ti go through nǹkan tí Pastor Tobi go through yìí. Gbogbo wọn ló ti bímọ British tó ti fẹ́yàwó British. Inú wọn ni Sátírà máa nà ọmọ Sàlàwẹ̀. Allege ni o. Mr. Akim Adétòrò náà bí ṣe gbọ́, allege nìyẹn o. Ẹ má mú lẹ́tà wá o. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ní London, wọ́n padà lọlé ni. Gbogbo wọn ló ní ọmọ British. Now, that is not the bone of contention. The bone of contention gangan wá ni pé, abẹ́ gbọ́ mi, Múyìwá Akíngbadé bó ṣe wáyé, kò sí continent tí ò tí lọ láti gbàwé. Ó bímọ British, ó fẹ́yàwó British, wọn ò fóun náà ni. So tí Pastor Tobi is not a big deal. Big deal tó wà pẹ̀lú mi fún Pastor Tobi ni pé orin bàbá rà kan sọ pé táyé bá ń yẹ ni ká máa ṣọ́ra, tí ìgbà bá ń yẹ ènìyàn ká ṣe pẹ̀lẹ́ o. Ayé ò fẹ́ ká máa ní láárí, ènìyàn ò fẹ́ ká máa yọ̀ ayọ̀jú, àmọ́ tọ́lọ́run ò bá padà lẹ́yìn ẹni, àkàṣà máa yọ. Táyé bá ń yẹ wá, ká máa ṣọ́ra. Abẹ́gbọ̀n, problem Pastor Tobi ni pé Pastor Tobi ti ń lọ solo láti joy at all. Sister Bisi, Pastor Tobi ti wà on a solo level. Mo ń sọ fún pé èmi as a person, mi mọ̀ Pastor Tobi until 3 years ago. Wọ́n lọ sí club. Ẹ má gbàgbé pé gbogbo kíní ti wà ńlẹ̀. Àwọn tó mọ̀ ọ́ mọ̀ o, but èmi ò mọ̀ wọ́n. Not until gbà tó lọ sí club tó bẹ̀rẹ̀ sí níná bill pounds fún Davido. Àwọn blogs ní Nàìjíríà gbéǹgbà yẹn bó ṣe gbé, èmi as a person, ìjọ yẹn ni mo follow ẹ̀.
Mo dẹ̀ lè ka many of àwọn yẹ̀yẹ́ bìtì, àwọn olè tọ́wọ́ Nàìjíríà náà tó follow ẹ̀ńjọ́ yẹn. Ó wá di pé tí gbogbo wọn bá ń bọ̀, wọ́n ń bọ̀ nílé Tóbi. Mo rẹ tó ti wá bàbá òbí gan, wọ́n tì wọ́n lórí wíṣẹ́ ìdílé Tóbi ni. Kí lọ́nà ṣe lè Tóbi? Ìgbà tá a bá gbọ́ voice note èyí tó lọ bá Tóbi ní Nàìjíríà house, tó sọ pé òun níṣẹ́ tó fẹ́ fóun, tí mo béèrè pé ṣé Tóbi ní job center ni? Abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n wá polongo bọ̀bọ̀ yìí síta. Daddy Freeze ní number one tó ti Pásítọ̀ Tóbi débi tó dé yìí. Ọba Elégùṣì, gbogbo wọn ló wá tọrọ perfume lágbọ́nú voice note. Akíṣíkù, gbogbo wọn. Ó ṣe birthday kan ní last year, gbogbo ọba, mo sọ pé Tóbi ló sanwó ticket gbogbo wọn. Gbogbo wọn dà lẹ́nìí. Gbogbo yẹ fi eléyìí kọ́gbọ́n ni. Nàìjíríà máa tì yín débi, wọ́n á tì yín dénú kòtò, wọn ní bá yín wá solution sọ́rọ̀ ayé yín. Am I communicating? Tó bá yẹ pé Tóbi kò accept gbogbo hey yá tó ń gbé yẹn ni, especially Daddy Freeze. Ṣé rí Daddy Freeze yẹn, anywhere bẹ̀lẹ̀ face ni, ibi tó ti ń jẹ ló mọ̀. Ó pẹ̀lẹ́ tó kó. Ẹ bá ṣe mi gbọ́ o, Pastor Tóbi lè sí ní problem ẹ̀. Ìlú yìí máa ń wò ṣe fún yàn o. Nǹkan tí Pastor Tóbi go through, èmi go through ẹ̀ dáadáa. A dẹ̀ lọ sí tribunal. Mo sọ fún yín pé ní tribunal tá wà, jọ́ọ̀jì ló ń sọ fún ọ́fíìsì pé ẹ sọ pé ó lòwe oníwèé. Kí ló fẹ́ lò tẹ́lẹ̀? Ṣófin oníwèé jalè ní iṣẹ́ ló fi ṣe náà. Ẹ tó bá ń jẹ́ Gilbert, ó ní òun sìn, ó ní Gilbert lòun jẹ́, ó lóun dẹ̀ ṣe ń jẹ orúkọ sí Gílí. Ó ní kí ni big deal? Ó ní ṣó fi ṣe fraud ni nǹkan. Àní jọ́ọ̀jì yẹn kẹrẹ, wọ́n ló burú bíi wèrè. Jọ́ọ̀jì yẹn ló ń bá mi jà pẹ̀lú Home Office ńjọ́ yẹn. Jọ́ọ̀jì yẹn ló ń jà fún mi. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Mi ní criminal record. Mo lòwe oníwèé lóòótọ́, iṣẹ́ ni mo ṣe, mi fi jalè, mi fi lọ ṣe fraud. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Jọ́ọ̀jì yẹn ó dẹ̀ fún Home Office, ó fún wọn ní 7 days. Ó ní kí ìwé mi tẹ̀ mí lọ́wọ́. Ó ní tí ìwé mi ò bá tẹ̀ mí lọ́wọ́, ó ní wọ́n á tún sanwó fún mi pẹ̀lú ìwé mi yẹn. Fifth day ní lọ́ọ̀yà mi pè mí pọ́ ti fún mi ìwé. Am I communicating? Ẹ má gbàgbé, mo ti níwèé tẹ́lẹ̀ pẹ̀lú European Union route. Olórí burúkú ṣe rí mistake tí Pastor Tóbi kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó lọ gbé iṣẹ́ fún Nigerian lawyer. Ẹ má bínú, ẹ ní Nigerian lawyers tẹ̀ ń wò mí, kò ṣe gbogbo wọn ló mọṣẹ́ o. Nigerian lawyers, wọn kì í kàwé, wọn kì í empower ara wọn. Ọkọ̀ máa gbé kùgbàǹtì, wọn máa jókòó sínú ọ́fíìsì ni. Tí mo ti rí pé Nigerian lawyer ní Pastor Tóbi lògàn, mo ti rò pé problem ti wà. A ní lọ́ọ̀yà kan ní Manchester yìí, mi mọ́ London o. Lọ́ọ̀yà yẹn kọ́ pààyàn gan, tó bá dé kóòtù, ó máa win case yẹn. Ọlọ́run gbà fún lọ́ọ̀yà yẹn. Ìgbà tí mo ti mọ̀ ẹ́ pé, tí mo ti rí pé Nigerian lawyer ṣe ní nǹkan tí mo dictate, mi sọ àwọn ọmọ tó bí síbí o, ṣùgbọ́n àwọn tó wá tó wá ṣe tó jẹ́ Nigerian lawyer nílùú yìí, wàláì, wọ́n win ní case. Ṣàṣà nínú wọn tó máa win ní case. Ṣe mọ́ wáyé? Wọ́n ní tí Nigerian lawyer bá ń sọ̀rọ̀ kóòtù gan, ó máa bẹ̀rù judge, unlike àwọn Asian, àwọn òyìnbó. Àní mo ní òyìnbó kan nílùú ìṣẹ́, wọ́n ká ẹni yẹn pé ó ṣe ẹ̀ṣẹ̀ yẹn sẹ́. Ah, mo ti gbàgbé kọ lọ́yà wà ní fóònù mi. Ó dúró tán ní sẹ́. Wọ́n rí, mo sọ fún yín pé wọ́n rí CCTV. Bàbá yìí ọ̀ máa mú